ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام الأتمان الأكملان على خير البرية سيدنا محمد الأمين وعلى آله وصحابته ومن اهتدى بهديه إلى يوم الدين. أما بعد. Akí Ọlọ́run, ọba àgbà, ọba àkọ́kọ́, ọba òní, ọba ọ̀la, ọba títí lọ láíláí, ọba tó ṣẹ̀ṣà tiwa láàrin gbogbo àwọn ẹ̀dá wípé káwọn àwọn jẹ́ mùsùlùmí. Ọlọ́run kò fi alákọ̀ọ́balẹ̀ sínú Ìsìlámù wa.
Allahumma amin.
Ọlá àti tóbi Ọlọ́run. Atọ́ kí àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì tí Ọlọ́run bá fi ránṣẹ́ sí gbogbo àgbáláyé pẹ̀lú ìmọ́lẹ̀, pẹ̀lú ìkẹ́, pẹ̀lú àánú. Ọlọ́run ọba tó ti wá fà àwọn ọmọ náà sí ìlànà Ànábì wa Muhammad, Ọlọ́run má jẹ́ á ṣìnà láíláí. Ọlá àti tóbi Ọlọ́run. Gẹ́gẹ́ bí a ṣe mọ́ mú wá fún yín nínú ètò wa nínú Sunna TV, àwọn ìbéèrè àti èsì nípa ọ̀rọ̀ Ìsìlámù wa. Ní ìpàdé wa tòní, àwa tí àwọn ustazi wa tí ẹ ti mọ̀, tó jẹ́ sí wípé àwọn náà ni wọ́n ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wa lérí ètò yìí, àwọn náà ni Ustaz Shakir Akínyẹmí. Ǹjẹ́ Ustaz, ẹ bá wa kí àwọn ará lé.
Alhamdulillah, wassalatu wassalamu al-atammani al-akmalani as-sarmadani mutalaziman ala khairil bariyati Muhammad ibn Abdullah wa ala alihi wa ashabihi wa man sara ala nahjihi wa tamassaka bi sunnatihi ila yawmi taghabun. Thumma amma ba'du. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. A kí gbogbo wa ní àkókò tí a bá wà, àti ìlú tí a bá wà, àti inú ìṣesí tí a bá wà. A kí gbogbo wa ní oko ọlá wípé ìkẹ́ Olúwa, ọlá Ọlọ́run àti orí ajẹ́njẹ́ tẹ́rẹ̀ kí ó máa bá ẹnìkọ̀ọ̀kan wa. Lẹ́yìn eléyìí, a kí àwọn olótùú wa tí wọ́n jẹ́ olótùú àgbà ní àpapọ̀, àwọn dòkítọ́rù wa Ẹniọlá Ẹniọlá, dòkítọ́rù wa Abdulrahim Sheikh Thani, tí wọ́n jẹ́ olùgbà àlejò wa ní gbogbo ìgbà tí wọ́n bá ti bùkátà sí wa. Ọlọ́run má jẹ́ kí a fi ń ṣe àwátì lásìkò yìí o. Ọba tí ó fi yín kẹ́ wa, Ọlọ́run má tí gbà wá lọ́wọ́ yín, jẹ́ ṣe ju àwọn bàbá lọ, àwọn ọmọ Ọlọ́run jẹ́ kán ju ẹ̀yin náà lọ. Ọlá àti tóbi Ọlọ́run. Àwa kí gbogbo ẹ̀yin tí ẹ máa ń tẹ́tí gbọ́ wa, a kí gbogbo àwọn àfáà tí wọ́n ti ń gba abílẹ̀ ọlọ́kan òjọ̀kan tí wọ́n ń ṣe wá láǹfààní oníyebíye. Abẹ́ Ọlọ́run ọba, Ọlọ́run má ṣe gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wọn, ilé wọn, ọ̀nà wọn, Ọlọ́run jẹ́ kí ó rójú. Ọlọ́run má tẹ́ wọn, má tì wọn o. Ọlọ́run jẹ́ kí á jèrè gbogbo wọn láyé àti alkiyama. Àwa kí àwọn olùgbọ̀wọ́ ètò tí wọ́n ná owó wọn pé owó ní nílẹ̀, ẹ máa fi sọ̀rọ̀ Ọlọ́run, ẹ máa fi léyìí fi lọ, ẹ máa fi léyìí fi bọ̀, kẹ́ ẹ má wà lásán. Ọlọ́run má jẹ́ kí iná tán owó wọn o. Bá wa fi àlùbáríkà sí ohun tí wọ́n ná, ohun tó ṣẹ́kù lọ́wọ́ wọn tí wọ́n ò ná, Ọlọ́run bá wa fi àlùbáríkà sí. Àwọn náà fi ń wá nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run ni. Ọlọ́run má ṣe bá wa fi nǹkan náà lé wọn lọ́wọ́. Tó bá wa fi lé wọn lọ́wọ́, Ọlọ́run kò fi àlùbáríkà sí. Má dà lámọ̀rí ọ̀rọ̀ wọn rú o, má jà rí wọn ní tìbànújẹ́.
Báwo ló ṣe wá dáńtà burú? Ọlọ́run má jẹ́ kí wọ́n mọ̀. Ọlá àti tóbi Ọlọ́run. Àwa kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá ní gbogbo ìgbà, tí ẹ yẹ̀ tẹ́ ẹ̀ bò nígbà kan pẹ̀lú TV Sunna. Ọlọ́run má jẹ́ ó sú yín, má jẹ́ kó súsú. Owó tí ẹ fi ń san owó ná, èyí tí ẹ fi ń gbọ́ ihun tá à ń sọ, èyí tí ẹ fi ń ra tẹlifíṣọ̀n, Ọlọ́run má jẹ́ ó tán bẹ́ẹ̀. Gbogbo àwọn tó wá ń ṣiṣẹ́ iléeṣẹ́ TV Sunna, abẹ́ Ọlọ́run ọba fún wọn, Ọlọ́run má ṣe bá wa tó wọn, má ṣe bá wa gbàdúrà wọn, má ṣe bá wa bù wọn ní àṣírí, má bá wa pànàmọ́ fún wọn, má jẹ́ kí wọ́n rí jàǹbá lílọ bíbọ̀, bá wa tọ́jú wọn, kó bá wa tọ́jú lédè wọn, bá wa san wọ́n ní ẹ̀san olóore ní ayé àti ní alqiyama.
Ustaz Akin ní okùn tọ́lá, Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀.
Allahumma amin.
Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ lérí ètò wa, àwọn ìbéèrè àti àwọn èsì nípa ọ̀rọ̀ ẹ̀sìn. Àmọ́ ní àyájọ́ tòní, ohun tí a fẹ́ mẹ́nubà náà ni owó ṣíṣe, léyìí tó já sí wípé ọ̀pọ̀lọpọ̀ àwa náà tí à ń bẹ nílé tí à ń wo TV, olùṣòwò ni wá. Ǹjẹ́ à ń ṣòwò yìí lérí ìlànà Islam àti gẹ́gẹ́ bí Islam ti ṣe kọ́ wa? Ǹjẹ́ à ń pa fáwọn òfin Islam nínú owó wa, àbí wípé àwa kàn sáà ń ṣe òwò gẹ́gẹ́ bí ó ti ṣe wù wá? Àwọn tí a fẹ́ ṣe àwọn ìbéèrè nípa rẹ̀ fún àwọn ustaz wa lónìí ni kí Ọlọ́run ọba kó bá wa san wọ́n lẹ́san rẹ̀. Àti sábà wọn tẹ́yìn náà sì máa ń gbádùn wọn lọ́pọ̀lọpọ̀. Ní tòní náà, mo sì rò wípé gẹ́gẹ́ bí a ti ṣe máa ń gbádùn wọn náà, bẹ́ẹ̀ náà ni a tún gbádùn wọn ní tòní. Ustaz, òwò nínú Islam, kí là ń pè bẹ́ẹ̀?
Naam, a kí yín olóòtú, Ọlọ́run kí ó bá wa kí yín. Ẹ rí ohun tí à ń pè ní òwò, òun náà ni ohun tí a mọ̀ ní kátàkárà, nítorí pé ìṣẹ̀mí ilé ayé ò lè máa lọ lórí ètò ká máa ṣẹ̀mí ká sì máa bẹ láyé, kí a máa lo ọ̀sán àti òru, a máa bùkátà nǹkan kan táwa ò ní ní lọ́wọ́. Bẹ́ẹ̀ náà làwọn kan ó máa bùkátà nǹkan kan táwọn náà ò ní ní lọ́wọ́, tó ṣe pé ihun tèmi bùkátà ó wà lọ́wọ́ lágbájá, ihun tí lágbájá bùkátà yóò wà lọ́dọ̀ lámọyín, tí lámọyín náà yóò wà lọ́dọ̀ làkàṣègbè. Èyí ló fà á tó fi jẹ́ wípé kátàkárà, èmi níyì lọ́wọ́, ìwọ níyì lọ́wọ́, èmi ò níyì lọ́wọ́, eléyìí ní lọ́wọ́ bùkátà. Ó jẹ́ nǹkan pàtàkì kan tó jẹ́ a ò gbọ́dọ̀ fẹ́ kù. Tá a bá fẹ́ kù nínú ìṣẹ̀mí ayé, ètò ìṣẹ̀mí ayé ó dàrú. Èyí ló fà á ní Ọlọ́run bá fi validate ẹ̀ fún wa wípé ihun tí ń jẹ́ kátàkárà tá ń pè ní òwò kí ó máa jẹ́ nǹkan kan tí ó máa jẹ́ ẹ̀tọ́ fún wa, tí Ọlọ́run sọ fún Al-Qur'ani wípé wa ahallallahu al-bay' wa harrama ar-riba. Èmi Ọlọ́run bá ṣe òwò ṣíṣe, mo ṣe ní ẹ̀tọ́ fún yín pé ẹ máa tà, ẹ máa rà láàrin ara yín, ṣùgbọ́n títà rírà náà tó lófin o, kó jẹ́ nǹkan halali láàrin ara yín, kó jẹ́ wípé èrè tẹ́ ẹ máa rí, ihun tó bá bùkátà lọ́dọ̀ ọmọ ìyá rẹ̀, ó gbà pẹ̀lú ẹ̀tọ́ àti ìyọ́nú pẹ̀lú ohun tó bá fẹ́ fi gbà á padà lọ́wọ́ rẹ̀. Èyí tí wọn náà bá ní lọ́wọ́, ó lè fún ẹlòmíì náà pẹ̀lú ohun tó bá fẹ́ fi gbà tí ó fi gbà á padà lọ́wọ́ rẹ̀. Èyí ló lè jẹ́ kí ilé ayé wa kó dìrọ̀rùn, kí á ṣẹ̀mí níṣẹ̀mí tó fi jẹ́ wípé a lò lé ayé ti dáadáa. Kò wá tán síbẹ̀, òwò ṣíṣe yìí náà tó ní ládàá o. Ká má rò wípé
A máa gbọ́ àlàyé nínú àwọn ìbéèrè tí a tún máa ṣe nísìnyí. Ipò wo ni Islam gbé òwò sí nínú ìṣẹ̀mí mùsùlùmí?
Naam, ẹ rí òwò ṣíṣe nínú ìṣẹ̀mí mùsùlùmí, ipò ńlá ni, nítorí wípé nínú àwọn àlámọ̀rí ìṣẹ̀mí ilé ayé, ìṣẹ̀mí ilé ayé ò lè ṣeé ṣe àyàfi ká rí òwò ṣíṣe. Òun náà ni ihun tí kìí ṣe titi wa yóò fi di ẹ̀tọ́. Òun náà ni ohun tí kìí ṣe titi wa kò ní fi kù ní èèwọ̀ fún wa nígbà tí a bá ṣe ojúṣe wa tó yẹ ká ṣe níbi òwò yìí láàrin ara wa. Àyá Al-Qur'ani sì sọ̀rọ̀ nípa òwò púpọ̀. Nínú ẹ̀ náà ni a ti mẹ́nu lé tẹ́lẹ̀ wípé Ọlọ́run ọba ṣe òwò ṣíṣe ní ọ̀tọ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun náà ṣàì sọ̀rọ̀ nípa òwò ṣíṣe, nítorí pé Ọlọ́run kọ fún Al-Qur'ani wípé ẹ má ṣe jẹ́wọ́ ara yín lọ́nà tí ó tọ́ o, àyàfi kó jẹ́ pé òwò kan tẹ́ ẹ jọ ṣe láàrin ara yín, tẹ́ ẹ jọ yọ́nú sí láàrin ara yín. Eléyìí Ọlọ́run sọ ń bẹ̀ láàfin mọ̀ pé òwò ṣíṣe nǹkan pàtàkì nínú Islam, nítorí àwọn bùkátà tá a máa ní fún ìṣẹ̀mí ayé wa, nítorí àwọn bùkátà tá a máa ní níbi ìlòsí wa àti níbi ìjọsìn fún Ọlọ́run. Tí Ọlọ́run bá wá hànà wa nípa wípé ká má tà ká má rà, yóò jẹ́ kí ètò ilé ayé kó dàrú níbi àti ṣẹ̀mí, yóò jẹ́ kí ètò ilé ayé kó dàrú níbi Àti sin lọ́wọ́ ọba.
Ọlọ́run kó bá san lẹ́san rẹ̀.
Allahumma amin.
Ustaz, nípa pé ká ṣòwò, èyí tá a mọ̀ dájú ni wípé téèyàn bá ṣí òwò tó wò ó bá sì yìn, àfi ká lọ sọ́jà, torí wípé ibẹ̀ náà ló jẹ́ ààyè ibi tí a ti ń ṣòwò jù nínú ilé ayé. Ipò wo lọ́jà wà nínú Islam, àti pé báwo ni mùsùlùmí láti ṣe tó bá dọ́jà?
Naam, Ọlọ́run kí ó bá wa kún yín. Ẹ rí ìbéèrè dáadáa ni. Bí a bá fẹ́ ta nǹkan, à ń láti níbi tá a ti ń ta nǹkan yìí. Béèyàn kan bá bùkátà àti ra nǹkan kan, òun náà láti lọ síbi pé tó tí n bá fẹ́ ra nǹkan báyìí o, mo gbọ́dọ̀ dé àyè báyìí, ibẹ̀ ní ti gbé rí nǹkan nira. Ibẹ̀ là ń pè ní ọjà, ibi tá a ti ń tà, tá a ti ń ra. Èmi fẹ́ tà, ìwọ fẹ́ rà, ìwọ fẹ́ rà, èmi fẹ́ tà. Àyè yìí jáyè kan tó ṣe wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń jẹ́ ká máa mọ̀ wípé ibi tá a ti ń tà, tá a ti ń rà yìí o, ká gbìyànjú ká rí wípé ká má jẹ́ alákọ̀ọ́kọ́ tí ó kọ́kọ́ wọ ọjà, ká sì má jẹni tí ó kẹ́yìn sí ọjà, pé àwa la gbọ́dọ̀ kẹ́yìn láàmú wá retí wípé mo fẹ́ gbowó àṣálẹ́ tó máa ń pè ní dẹ̀ní góńgà àbí àárọ̀ kùtùkùtù ní àwọn kìlìyàn náà máa ń dé. Rárá, má jẹ́ alákọ̀ọ́kọ́ tí ó kọ́kọ́ wọ ọjà, má sì jẹni tí ó kẹ́yìn kó ń bẹ̀. Ìyẹn jẹ́ ẹlẹ́ẹ̀kejì tí mùsùlùmí.
Ẹ lè ṣàlàyé ìdí téèyàn fi tánàbí fi ṣàlàyé ẹ̀, torí pé ó ṣe pàtàkì lọ́dọ̀ àwọn èèyàn, wọ́n máa fẹ́ gbọ́ wípé ah, kí n bá tètè débẹ̀ máa rí àwọn àmì ní tètè tètè wọ́n bá sì tún gbẹ̀yìn àwọn tó gbẹ̀yìn wá rí wọn. Kí ló fà á tí Islam fi àkọ́ yìí wípé má jẹ́ alákọ̀ọ́kọ́ sì má jẹ́ ẹnìkẹyìn?
Ọ̀dà Á mẹ́nu bà bẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Tí gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹ béèrè, òun ni wípé àwọn àṣetánì máa ń bẹ ní ọjà, àwọn ẹ̀mí burúkú kan máa ń bẹ ní ọjà, àwọn àlìjọ̀nú burúkú tí wọn ò ṣe àlìjọ̀nú re, àlìjọ̀nú burúkú. Èèyàn lè ṣe kòńgẹ́ nígbà tí ó bá fẹ́ wọ ọjà, tó bá kánjú ọjà. Bẹ́ẹ̀ náà ni nígbà tí èèyàn bá kẹ́yìn sọ́jà, ó lè ṣe sábàbí àwọn ẹ̀mí burúkú yìí. Èyí ló fà á tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ṣe ṣe ìkìlọ̀ fún wa pé má jẹ́ alákọ̀ọ́kọ́ tí ó kọ́kọ́ wọ ọjà, má sì jẹ́ni tí ó kẹ́yìn kó ní ọjà. Ànábì wa kọ́ alẹ́ kọ́ Bẹ́ẹ̀ ni, nítorí pé Islam fẹ́ oríire fún mi àti yín.
Tibẹ̀ ṣe rí bú.
Ànábì wa kọ́ alẹ́ kọ́ nígbà tí a bá wọ ọjà. Ẹ̀kọ́ yìí ó yẹ kí mùsùlùmí mọ̀, èyí tá a fi máa wógùn tajà káàkiri. Ogun tajà kankan ò sí, Ọlọ́run ló ní títà rírà. Ihun tọ́lọ́run bá kọ́ mọ́ ẹ kò ní yà ẹ́ sílẹ̀. Ànábì kọ́ alẹ́ kọ́ nígbà tá a bá fẹ́ lọ ọjà, tá a bá fẹ́ wọnú ọjà, tó yẹ kí gbogbo mùsùlùmí tó yẹ ká mọ̀. Nígbà tí mùsùlùmí bá fẹ́ wọnú ọjà, yóò máa wọnú ọjà pẹ̀lú gbólóhùn la ilaha illallah wahdahu la sharika lah, lahul mulku wa lahul hamdu biyadil khair wa huwa ala kulli shay'in qadir. Àdúrà yìí ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ló ní mi àti ẹ̀. Ìwọ tó fẹ́ lọ tà lọ́jà, ìwọ tó fẹ́ lọ rà lọ́jà, gbogbo ìgbà tá a bá wọjà, àdúrà yìí ló yẹ ká máa ṣe. Kì í ṣe pé ẹni tí ń tajà nìkan àdúrà yìí wúlò fún, ẹni tó fẹ́ lọ rajà gan, àdúrà náà wúlò fóun náà, kó má bàa bọ́ sọ́wọ́ lọ́wọ́, kó má bàa bọ́ sí ọwọ́ alágbèédá, kí ọwọ́ burúkú kó má bàa kan dúkìá wa, kí Ọlọ́run bá kó fi ìṣọ́ ẹ̀ṣọ́ wa àti àwọn dúkìá wa.
Ọlọ́run kó bá san yín lẹ́san rẹ̀.
Allahumma.
Nísìnyí lọ́jà, èyí tá a máa ń sábà rí ni wípé hùnùhùnù, ariwo, ìjà, fanfà. Ìwà wo la láti rí lọ́dọ̀ mùsùlùmí nígbà tí bá ń bẹ lọ́jà tí ayé ò fi mọ̀ wípé àwọn eléyìí wọ́n yàtọ̀?
Náà tí mùsùlùmí bá ń bẹ lọ́jà, tí mùsùlùmí bá fẹ́ lọ tajà, ó gbọ́dọ̀ wà sẹ̀nsẹ̀ wípé ihun tóun fẹ́ lọ ṣe yìí o, nínú ìjọsìn ló wà o. Nítorí wípé mùsùlùmí gbọ́dọ̀ tajà lẹ́ni tó láníyàn wípé ọjà tá a fẹ́ tà yìí o, a fi ń ṣe ìjọsìn fọlọ́run ni, láti fi bí abùkátà wa, láti fi sin lọ́run, nítorí wípé ibi tá a ti gbé tà, tá a ti gbé ra, ibẹ̀ náà láti gbé rí ohun tá a jẹ, láti gbé rí ohun tá a wọ̀. Ohun tá a sì fẹ́ jẹ yìí, a fẹ́ jẹ́ ká lè ní okun nínú láti fi sin lọ́run. Ohun tá a fẹ́ wọ̀ yìí, a fẹ́ wọ̀ ká má bàa fi òwò fi sin lọ́run ọba, ká sin lọ́run pẹ̀lú ọ̀ṣọ́ tó dáa. Ihun tá a fẹ́ tà, tá a fẹ́ rà yìí, òun náà la fẹ́ fi kọ́lé Ọlọ́run, la fẹ́ ná sójú ọ̀nà Ọlọ́run, inú ẹ̀ láti yan zaka, inú ẹ̀ láti lọ sí hajj, inú ẹ̀ láti máa ṣàánú àwọn aláìní, inú ẹ̀ láti máa sokùn ẹbí. Mùsùlùmí gbọ́dọ̀ mọ̀ wípé ihun tóun lọ ṣe lọ́jà yìí, ìjọsìn ni tó fẹ́ tara ìgbàládà. Lẹ́yìn eléyìí, nígbà tó bá dé ọjà, a gbọ́dọ̀ rí òdodo lọ́dọ̀ mùsùlùmí. Mùsùlùmí ò gbọ́dọ̀ jẹ́ni tó ṣe wípé nígbà tó bá dọ́jà, àwọn aláṣìrà ni ó máa wá pé ah, Ọlọ́run tí ẹ̀ ta aláṣìrà kan fún mi nísìnyí. Ah, ah, aláṣìrà bíi ti báwo?
Títí báwo?
Ó gbọ́dọ̀ gbọ́ aláṣìrà. Bí wọn náà ṣe fẹ́ kó o ṣe nǹkan rà, Bẹ́ẹ̀ náà ni wọn náà gbọ́dọ̀ nífẹ̀ẹ́ sí wípé kí wọ́n ṣe nǹkan rà fún ẹ, ihun tó gbọ́dọ̀ tà ní iye báyìí, kó máa sọ pé Ọlọ́run jẹ́ kára ṣèrà wa. Tóun náà bá fẹ́ lọ tún tà, báwo ló fẹ́ kóun náà jèrè tí ó fi padà wá sọ́dọ̀ rẹ̀ nígbà kan? Ànábì sì sọ fún wa pé la yu'minu ahadukum hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsihi. Àti ilẹ̀ gbẹ́ ló nígbàgbọ́ òdodo, ihun tó fẹ́ fẹ̀mí ara rẹ̀, ó yẹ kó fẹ́ fọ́mọlàkejì rẹ̀. Mùsùlùmí ní ọjà, ó gbọ́dọ̀ jẹni tí ó ní òdodo níbi ohun tí ó bá ta. Kò gbọ́dọ̀ níjàmbá, kò gbọ́dọ̀ jẹ́ ẹlẹ́rù níbi ohun tí ó bá tà lọ́jà, àbí kó máa fẹ́ kí owó ẹni tó bá rajà lé lọ́wọ́ ti tòun kóun má fún un. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, ìmáa mú ohun tí kìí ṣẹ̀tọ́ ẹni mọ́ ẹ̀tọ́ ẹni ni, tí Ọlọ́run sì máa ń yòrò ẹ̀kọ́ nínú ọlẹ́yìn tí èèyàn ní fura. Tí mùsùlùmí bá ní ọjà tó ní àbùjẹkù, òun láti sọ fún ẹni tó fẹ́ rà pé wá o, ohun tí mo fẹ́ tà fún ẹ yìí, ó lábùjẹkù báyìí o. O ò gbọ́dọ̀ bú àbùjẹkù, àbí ohun tó bá fẹ́ wọ̀n fún wọn kó máa wá dínkù. Àìṣòdodo ní gbogbo ilé wọ̀nyí tí mùsùlùmí sì ń gbọ́dọ̀ ṣọ́ra fún. Àbí kí mùsùlùmí nítorí pé inú tí máa ń dá wàhálà sílẹ̀ lọ́jà, kó máa fojú pé kìlíyàn ní kìlíyàn, kó máa ṣẹ́jú sí, kó máa ṣẹ́jú sí. Ó sì mọ̀ pọ́dọ̀ ẹnìkan ní ti ń nájà yẹn, kò ní fẹ́ni tí ń fẹ́ rajà sílẹ̀ lọ́dọ̀ onítọ̀hún. Awo àwọn kìíní máa ń dá rògbòdìyàn sílẹ̀ lọ́jà tó yẹ kí mùsùlùmí ṣọ́ra fún, nítorí pé nínú ìjọsìn ni wọ́n wà. Ìwọ ò dà gẹ́gẹ́ bí ẹlòmíì, iṣẹ́ tó fẹ́ ṣe yìí, ó gbà láàdà, ó tún gbà láàdà. Má wà lé làádà, má torí pé ó fẹ́ lé làádà kí làádà wà bọ́ ọmọ ẹ lọ́wọ́, nítorí pé làádà ni ó lọ́lá ju làádà lọ.
Ọlọ́run kó bá a sin lẹ́sàn rẹ̀ sáà. Islam náà ló jẹ́ ẹ̀sìn tí a mọ̀ wípé òun náà lẹ̀sìn tí Ọlọ́run bá fi ń darí ilẹ̀ ayé. Kí ni àkíyèsí tẹ́ fẹ́ pe ọmọ mùsùlùmí tó fẹ́ lọ sọ́jà sí, wípé ẹ̀kọ́ wo tó ń lọ láti mọ̀ tí ó fi lè lọ ṣòwò, tí ó fi ṣòwò, tí ó sì lọ sọ́jà, tí ó já sí wípé kò fi ní kó sí èèwọ̀ tí Islam kọ?
Náà, ọmọ mùsùlùmí tó fẹ́ lọ sọ́jà láti lọ tajà, àti sọ díẹ̀ nípa ẹ̀. Ọmọ mùsùlùmí gbọ́dọ̀ ṣọ́ ìmúra nígbà tó bá fẹ́ lọ sọ́jà. Pàtàkì jùlọ, a sọ fúnra wa pé nínú ọjà, àwọn àlùjànnú burúkú máa ń sìkì lẹ́mẹ̀ púpọ̀. Ó yẹ kọ́mọ mùsùlùmí ṣọ́ ohun tí ó bá wọ̀ nígbà tí ó bá lọ ọjà gẹ́gẹ́ bí mùsùlùmí. Ìjẹ́ Ìsìláàmù rẹ̀ ó gbọ́dọ̀ fi hàn ní ọjà. Nígbà tí mùsùlùmí bá dé ọjà, tó bá ti lè sọ pé ó ta nǹkan báyìí fún lágbájá, tóun náà ti gbà, tí a ti jọ sanwó fúnra yín, o ò gbọ́dọ̀ tó wá rí pé àá èèyàn kan ló tó wá ló fẹ́ san iye tó ju iye tó san fún mi yẹn lọ, kó wá lóòótá fún àgbọ́dọ̀ bá rò wà bẹ́ẹ̀ lọ́dọ̀ mùsùlùmí. Tàbí bẹ́ẹ̀ kọ́, mùsùlùmí ó ti báyọ̀ sọ pé lágbájá, mo rajà báyìí lọ́wọ́ ẹ, ó ti sanwó fún un, ó ti wá lọ, ó wá débòmí, ó wá béèrè pé èló lẹ fi ń tà ń bí, ó wá rí pé owó yẹn dín sí owó tó nítọ̀ ó fi ta fún ẹ. Mùsùlùmí títí ẹ ò gbọ́dọ̀ padà sẹ́yìn pé ó fẹ́ gbá mi tẹ́lẹ̀ ni, iye báyìí lágbájá fi ta. Gbogbo àwọn nǹkan báyìí kò bá ṣẹ̀ríà Ìsìláàmù mu lọ́dọ̀ mùsùlùmí, nítorí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ fún wa pé albayyani bil khiyar ma lam yatafarraqa. Ànábì ní ẹni tó fẹ́ rà àti ẹni tó fẹ́ tà, lódiwọ̀n ìgbà tá a bá jọ nájà lọ́dọ̀ ara wa, ó lè sọ fún pé mo tà á fún ẹ, ó sì lè sọ pé ìfẹ́ tà, kò gba iye yẹn. Bẹ́ẹ̀ náà ni wọ́n lè sọ pé iye tó fẹ́ fi tà fún mi ó tẹ́ mi lọ́rùn, iye tó fẹ́ fi tà fún, iye tí mo fẹ́ tà kò tẹ́ mi lọ́rùn. Kálukú ló ní ṣó àti sọ pé mo fẹ́ tà fún ẹ àbí mo fẹ́ rà, lódiwọ̀n ìgbà táwọn méjèèjì ò bá ti pínyà. Tá a bá ti jọ tà fúnra wa, tá a ti fẹnu kò sí rí nǹkan kan tí kálukú ti gba títí ẹ̀, o ò gbọ́dọ̀ tún wá padà mọ́ pé ohun tí mo sọ pé mo fẹ́ rà náà yìí fẹ́ rà mọ́. Àà, rárá. Àsìkò tí wọ́n sọ pé mo fẹ́ ra ẹ̀ tó ti ta fún ẹ, bóyá ẹlòmíì ti wá wà ńgbà tí wọ́n bá tún á da padà fún pé ò fẹ́ rà wa mọ́, báwo ló fẹ́ kó rí? Bí wọn náà bá sọ fún pé ẹ̀yìn tó fẹ́ ta fún ẹ mọ́ o, lẹ́yìn ìgbà tẹ́ jọ parí ẹ̀ tí kálukú ẹ ti yára yín, bóyá òun náà rí ẹlòmíì tó fẹ́ ta fún bòmíì kò rà á ni, nítorí pé ó ti rà lọ́dọ̀ ẹ, kò gbọ́dọ̀ tó adébọ̀dọ̀ ọjà tí mo ta fún ẹ tẹ́lẹ̀ tó ti gbé lọ ìfẹ́ ta mọ́. Gbogbo àwọn ilé wọ̀nyí ìmọ̀ ń yọ àlùbáríkà kó nínú ọjà ni. Tí mùsùlùmí bá ń fẹ́ kí òwò tòun ní àlùbáríkà, ǹjẹ́ kó gbìyànjú kó rí wípé gbogbo àwọn òfin Islam ó pamọ́ níbi òwò tí ó bá ń ṣe.
Ǹjẹ́ tí ẹ bá gbàlàyé tí àwọn ustaz ń ṣe fún wa ni wípé mùsùlùmí tó fẹ́ lọ sọ́jà, àwọn òfin tí tó jẹ mọ́ òfin Islam nínú òwò, ó ní láti mọ àwọn òfin yẹn tí òfin ní já sí pé yóò lọ tẹrí bọ àwọn tí Islam ṣe ní èèwọ̀. Mo fẹ́ kẹ́ ṣe àlàyé fún àwọn ará ilé wípé àwọn kankan bẹ tá à ń pè ní arkanul bay' nínú Islam, tó pé Òpó tá láti rí nínú ọjà tí a fẹ́ tà àbí owó tá a fẹ́ ṣe, kí làlàyé tí ń bẹ ń pa ẹ̀ àti ibo ló jẹ́ gbòǹgbò ń bẹ náà ni ọjà tá a fẹ́ tà ní? Àlàyé wo ló yẹ kí mùsùlùmí ṣe nípa tó fẹ́ tà fún
Náà ẹ rí ọjà tí mùsùlùmí bá fẹ́ tajà, gẹ́gẹ́ bí a ti sọ, ó lè jẹ́ pé òun náà ni ó ta fúnra rẹ̀, aláti rẹni tó fẹ́ tajà tàbí ẹni tí ó rọ́pò mi wípé ìwọ bá mi ta nǹkan báyìí. Ẹni tó fẹ́ rajà, aláti rí òun náà. Lẹ́yìn eléyìí, tàbí ẹni tí ó rọ́pò ẹ̀ pé lọ bá mi ra nǹkan báyìí wá lọ́jà o. Ó jẹ́ nǹkan méjì tá a gbọ́dọ̀ kọ́kọ́ rí. Lẹ́yìn yẹn, ihun tá a fẹ́ rà, aláti rí ihun tá a fẹ́ rà. Mùsùlùmí ìta ohun tí ò ní lọ́wọ́ tí ó máa purọ́ pé ó wà ní dèpò, òun fẹ́ lọ mú wá ní magazine. Ànábì ní wala tabi ma laysa indak, ihun tó ò ní lọ́wọ́ má ta o. Yóò wá ní ẹ magazine ló lóun lọ o, kò ní lọ́wọ́ o, yóò wá lọ kópéré.
Ẹ sáà gbé fún mi náà kí n lọ.
Ẹ sá ti gbé fún ẹlòmíì, ò tún wá lọ ya pé ẹ yá mi, tí n bá ti tà, tí tèmi bá dé, ẹ ń dá padà fún yín. Dákun, àsìkò tí tiẹ̀ fẹ́ dé yẹn, tó kí náà bá ti fọ́ ńkọ́, tọ́jà náà bá ti fọ́ ńkọ́, àbí bẹ́ẹ̀ kọ́, àsìkò tí tiẹ̀ fẹ́ dé, tọ́jà náà bá gbowó sí rí ńkọ́? Ṣẹ́rí ibi tí a ti gbé ṣèkà fúnra wa? Ókè, ẹja máa nìṣó. Nínú ta gbọ́dọ̀ rí òun náà ni wípé Ànábì ní àwọn méjèèjì tó fẹ́ rajà tẹ́ tó fẹ́ ta, òun láti ṣàlàyé àbújẹkù tí bá ń bẹ lára ẹ̀. Ànábì ní tó bá gbé pamọ́, muhiqat min barakati ma, min barakati bayhima, tó bá gbé pamọ́, tó déclaré ẹ̀, Ànábì ní alibarika tí ń bẹ nínú òwò tẹ́yìn méjì fẹ́ ṣe, Ọlọ́run pa alibarika náà rẹ̀. Ṣùgbọ́n wa in tabayyana wa in sadaqa wa tabayyana, tẹ́yìn méjì bá ṣòdodo, tó ṣàlàyé pé àbùkù àbùjẹkù báyìí ń bẹ nínú tí mo fẹ́ tà fún ẹ o, tó ṣe pé ohun tó fẹ́ wọ̀ fún wọn ní mẹ́t kan o wọ́n ní yá o jẹ́ olódó nínú ìwọ̀n náà, o reglé ẹ̀kìló ẹ̀. Ànábì ní tó bá ṣàlàyé, tó ṣe dáadáa, tó wọ́n ní pípé, ẹ̀yin méjèèjì, Ọlọ́run fi àlùbáríkà sí òwò yín. Ṣùgbọ́n tẹ bá ṣe jàǹbá, tẹ dára yín tó ṣe jàǹbá fún wọn, ò yọ àlùbáríkà kó ní òwò tẹ fẹ́ ṣe. Kò tí ì tán o. Mo tà á fún ẹ, mo gbà. Ó lè jẹ́ pẹ̀lú gbólóhùn, ó lè jẹ́ pẹ̀lú geste, aláti rí nínú òwò ṣíṣe.
Ìyẹn ní òpó kẹrin.
Owó òpó kẹrin. Bẹ́ẹ̀ náà sì ni ó gbọ́dọ̀ kókó lọ́dọ̀ ẹ. Ọjà tí yẹn bá rà, èyàn rà sínú magazine lọ́dọ̀ ẹni tó ní. Tó bá rà sínú magazine lọ́dọ̀ ẹni tó ní, oríṣiríṣi nǹkan ló lè ṣe. Ó lè padà blọọkì ẹ̀ pé ó ti hàn prí yẹn, kò gbà bẹ́ẹ̀ mọ́. Nínú májẹ̀mú tá a gbọ́dọ̀ rí lára ọjà ni pé ká kókó níbi tí a ti gbé rà, ká kó lọ síbòmí.
Ó ṣe pàtàkì.
Àwọn eléwọ̀n yìí ṣe pàtàkì níbi ohun tí mùsùlùmí bá fẹ́ ṣe.
Ọlọ́run kó bá wa san ilé ẹ̀san rẹ̀, Ọlọ́run kó bá wa dúró tì. Nínú ọjà tí mùsùlùmí fẹ́ tà, ǹjọ́ fi kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fún mùsùlùmí wípé nǹkan báyìí ló lẹ́tọ̀ọ́ kí mùsùlùmí tà, nǹkan báyìí ni ò lẹ́tọ̀ọ́ kí mùsùlùmí tà?
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run kó bá wa kún yín. Gbogbo òwò kọ́ ni mùsùlùmí máa ń ṣe. Àwọn òwò kan ń bẹ tí Ìsìlámù ṣe léèwọ̀ pé mùsùlùmí ò gbọ́dọ̀ ṣe, gẹ́gẹ́ bí àpèjúwe, mùsùlùmí ò gbọ́dọ̀ tajá. Ajá kò sínú tí mùsùlùmí gbọ́dọ̀ ta. Kò tán síbẹ̀, gbogbo ohun tí ó bá ti wá wípé mùsùlùmí ò gbọ́dọ̀ jẹ,
tó ti jẹ́ haram,
ó jẹ́ haram, gẹ́gẹ́ bí ẹlẹ́dẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, mùsùlùmí kì í tà á. Kò tán síbẹ̀, gbogbo ohun ìlò, gẹ́gẹ́ bí ohun tá a fi ń kúrun, ohun tá a fi ń kó èékánná, èyí tá a fi ń ṣe tàtíyàjì, èyí tá a ń lẹ̀ mójú, gbogbo eléwọ̀nyí pátápátá èèwọ̀ ni, mùsùlùmí ò gbọ́dọ̀ tà á, nítorí pé tí wọ́n la làánà lọ. Nígbà tó ṣe pé ẹni tí ń ṣiṣẹ́ nǹkan, Ànábì ní kí làánà máa bá ẹni tí bá ń fi irun fi kúrun fáwọn èèyàn, àtẹni tó ń fi irun fi kúrun fún ìwọ tó wá ń tà ń kọ́.
Orí ẹ̀ ní ó sì bẹ̀rẹ̀.
Ọ̀rẹ́ dàgẹ́ bí ń ta instrument de musique, mùsùlùmí ò gbọ́dọ̀ ta, nítorí pé àwọn olùkọrin yìí, ó ti ní tálùkù á ní sọ pé olórí ibú ni wọ́n, olórí ibú ní tẹ̀lé wọn lẹ́yìn o. Tó bá jẹ́ pé olórí ibú ní tẹ̀lé olórin lẹ́yìn, olórin gangan kí lorúkọ tiẹ̀? Ìwọ tó ń tẹ̀ instrument fún, kí lorúkọ tiẹ̀? Ìwọ gangan, ìwọ gangan ló ràn bàjẹ́ lọ́wọ́. Nígbà tí mùsùlùmí bá fẹ́ ṣòwò, ó yẹ kó béèrè lọ́dọ̀ àwọn afá: ẹ dákun, mo fẹ́ ṣòwò, Ǹjẹ́ Ìsìláàmù faramọ́rú òwò báyìí? Ó dáa, mo ti wá ń ṣe é tẹ́lẹ̀, nísìnyí mo ti wá gbọ́ wá sí, ó yẹ kí n yí dà. Kò tán síbẹ̀, ihun tá à ń wọ̀ gangan gan. Mùsùlùmí ò gbọ́dọ̀ máa ta aṣọ tó ṣe pé àwọn èèyàn ó bọ̀ wípé àwọn èèyàn aṣọ yìí o, wọ́n fẹ́ máa wọ̀ jáde fi bayé jẹ́ ni, àwọn aṣọ sexy tí wọ́n fẹ́ wọ̀ fọ́kọ. Òun ràn bàjẹ́ lọ́wọ́ ni. Bó o ti ń bọmọ ọlọ́mọ lórí jẹ́, bẹ́ẹ̀ ló ń bọmọ jẹ́. Bá ṣé mọ́ ní kò sí ohun téèyàn lè sà, kì í ṣàṣe haramu ni, òdodo ni. Ihun tó fẹ́ tà yìí, ipò wo ló fẹ́ sọ àwọn èèyàn dé? Tó bá jẹ́ pé ipò pọ́n fẹ́ fi ṣe Ọlọ́run ni, sádò dẹ̀ríà á gbégidé ní ọ̀nà wípé ó tọ́ kó tà á tẹ́lẹ̀, ṣùgbọ́n lá wípé ohun táwọn èèyàn fi ń ṣe ni má tà. Àbí sìgá, sìgá ẹlòmíì tó wọ́n pé sìgá tẹ rí yẹn kò ní ládàá, kò lẹ́sẹ̀. Tá ń sọ bẹ́ẹ̀ fún ẹ? Sìgá lẹ́sẹ̀ bí yẹn bá mú. Tá a bá ti sọ pé sìgá, cocaine ni, ẹ̀rọyé ni, sàmẹ̀ndíẹ̀ ni, àti pa gbogbo ẹ̀pọ̀ pátápátá. Nítorí pé kí ni? Jẹ́ ká mọ̀, jẹ́ mọ̀ pé ta ló sọ pé sìgá ò ní ládàá, kò lẹ́sẹ̀? Sìgá lẹ́sẹ̀. Nígbà tá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ pé innal halala bayyinu wa innal harama bayyinu, inú àdìsí tá a fa wa Nu'man bin Bashir radiyallahu anhu wa arda tó gbọ́ fún wa pé Ànábì ní ihun tó jẹ́ halali tá a lè máa jẹ, tá a lè máa mu, ó fojú hàn. Ihun tó sì jẹ́ èèwọ̀ tá a lè jìnnà sí níbi jíjẹ múmu, òun náà fojú hàn. Wa baynahuma umurun mushtabihat. Ànábì ní láàrin ihun tó tọ́ àti ihun tí ò tọ́ ni tá a lè jẹ, tá a lè mú, tá a lè wọ́ ni. Àwọn alámọ̀rí ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ tó rú ni lójú, la ya'lamuhunna kathirun minan nas. Ọ̀pọ̀ àwọn èèyàn mọ̀dájọ́ wọn. Kò sọ pé kullu nas, kathirun ló sọ o. Ìyẹn ni pé àwọn qalilun minan nas wọ́n mọ̀dájọ́ ẹ̀. Ànábì wa kúrò làákàyọ́ ní famani ittaqa shubuhat, ẹni tó bá jìnnà sí pé ẹ kì í ṣe àlálì ni, kì í ṣe àrámù ni, Ànábì ní faqad istabra li dinihi wa irdihi. Irú ẹni bẹ́ẹ̀ ti dáàbòbò ìjọmọlúwàbí ẹ̀, ó ti dáàbòbò ẹ̀sìn ẹ̀. Ànábì ní wa man waqa'a fi shubuhat. Ànábì wá sọ̀dájọ́ irú tẹ́ ń sọ pé kì í ṣe ládá, kì í ṣe wọ̀, kò lẹ́sẹ̀, kò lẹ́sẹ̀. Ànábì ní tó bá kó sínú ẹ̀, faqad waqa'a fil haram, Olúwa ti kó sínú èèwọ̀, ó parí. Ànábì ti dájọ́ ẹ̀. Ǹjẹ́ haramu làwọn nǹkan wọ̀nyí? Kí Ọlọ́run bá kó lé wa jìnnà sí. Ó pọ̀ bẹ́ẹ̀, ọtí ni ẹ̀yin náà mọ́jú wa lọ. Ọlọ́run má ṣe kó àwọn ṣe.
A tún máa tẹ̀síwájú nínú ní abala kejì nínú ètò wa. Kí Ọlọ́run ọba kó bá wa san yín lẹ́san rẹ̀. Bí a ṣe ń jàǹfààní, Ọlọ́run jẹ́ àjàǹfààní yín pẹ́. Ọlọ́run kó ṣàlékún mímọ̀, kó sì ṣàlékún àlùbáríkà, kó wá dúró tì wá ní ọ̀sán àti òru láìka yìí tí a bá ń bẹ. Ǹjẹ́ a máa sinmi díẹ̀ kí a tún máa tẹ̀síwájú nínú ètò wa.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
A dúpẹ́ fún Ọlọ́run. A kí àwọn ustaz wa fún ọ̀rọ̀ oníyebíye tí wọ́n ti ń sọ fún wa láti ẹ̀ẹ̀kan. Kí Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀. Ọlọ́run jẹ́ kí a bá níbi tí ó ti lérè. Ètò wa tí a ń bá lọ náà ni ètò ìbéèrè àti èsì nípa òwò ṣíṣe nínú Islam. Ibi tí àwọn ustaz ń ṣàlàyé ń lọ fún wa ni àwọn òwò tí àwọn ń tà gbọ́dọ̀ fi ṣòwò nínú Islam, tó gbọ́dọ̀ sọ wípé mò ń gbé nǹkan báyìí lọ sọ́jà, mo fẹ́ lọ tà. Ǹjẹ́ mo tẹ̀síwájú lọ fún ọ?
Ọlọ́run kí ó bá wa dúpẹ́ fún yín, doctor. Gẹ́gẹ́ bí a ti ń bá lọ tẹ́lẹ̀ nu hadith Nu'man bin Bashir, ẹ rí i pé Ànábì ti sọ fún wa wípé haramu ni ìhun tá à ń sọ wípé yẹn kì í ṣe halal, kì í ṣe haram. Ànábì ti sọ dájọ́ ẹ̀. Ìwọ náà wá wà tí ó fi yẹ dáadáa. Al-Qur'an sọ fún wa pé wala taqtulu anfusakum inna Allaha kana bikum Rahima. Ẹ má para yín. Wala talqu bi aydikum ila tahluka. Ihun tí ó pa irun, ẹ má fọwọ́ fà á. Ìwọ náà lọ wo ohun tí wọ́n ń kọ sára sìgá. Ìwọ náà lọ gbọ́ ohun tó kọ, báwo ni fùkù ẹ ó ti rí? Ìwọ tó mu sìgá, ẹni tí ò mu sìgá, báwo ni fùkù ó ti rí? Ó ń parẹ́ sáyé díẹ̀díẹ̀ ni. À ń bèrè tí ẹni tí ó wà lọ mu gbó tí ó fi máa hùwà bí. À ń bèrè tí ẹni tí ó mu kókè àbí ẹrọyé tí ó fi máa dá wàhálà sí àwùjọ. Ta ní fa gbogbo eléyìí? Ìwọ tó ń ta ni. Ìsìláàmù ti ṣe léwọ̀, ó ṣe léwọ̀ ni. Ó dá ìwà fún ẹlẹ́ example kan. Ìwọ tó bá mú owó Nítorí owó ló fẹ́ fi ra sìgá. Tí o bá fi ra ṣúgà àbò fi ra kókó mu, ṣùgbọ́n kó fúnra ẹ lálàáfíà, ó sì gbà ládàá. Ìwọ tó wá mú owó tó ṣáná sówó tó ń sunwó, ṣódà kí ẹ ṣáná sówó báyìí kó máa mú gbogbo àgbà àpúpà tó fi máa sunwó níná, ó mọ̀ pé sìgá tó mú yẹn ó sunwó náà ni.
Sanwó náà ni.
Kókè tó mu ni ó dáná sára owó ni. Fi kún wípé òun parẹ́, òun kó parun bẹ́ẹ̀ mi ara rẹ̀ tí Al-Qur'ani sì kọ́ fẹ́ pé ẹ kẹ́ra yín o, ẹ má para yín, ihun tí ó fa ìparun fún yín ẹ má wà. Gbogbo ìgbà tí o bá ti mu sìgá yìí, òun parẹ́ sáyé. Bẹ́ẹ̀ náà lọtí, ọ̀mùtí nígbà tí ó bá sọ̀sọ́ kú sọ, ọtí ni ó lọ mú o. Ẹ wà ní ọtí nípa irọ́ tí wà ń kọ́ ẹ tẹ́lẹ̀ ni, yóò bu yáyàwó ẹ̀, yóò bu bàbá yàwó, yóò lálé wọn.
Ó ti ní sọ tẹ́lẹ̀.
Ó ti ní sọ tẹ́lẹ̀ ni, ó fọtí fi díjú ni.
Fọtí fi bójú.
Àbí bẹ́ẹ̀ kọ́, yóò já sínú kòtò, yóò rí sínú kanivo. Subhanallah alazim. Àwọn nǹkan wọ̀nyí jàmá, mùsùlùmí láti jìnnà sí títà rẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́, mùsùlùmí ni òun fẹ́ tẹran kìnìún, àbó òun fẹ́ ta ẹran arọmọ ènìyàn. Ìwọ tó ń terí mọ́nu eré ajíyọ̀, àwọn òwò yìí ìṣòwò tí mùsùlùmí máa ń ṣe. Abẹ́rẹ́lẹ́kúlẹ́yẹ ló tiẹ̀ ń ta náà ni. Gbogbo àwọn nǹkan tó ṣe wípé wọ́n fi ń ṣẹbọ sọ́lọ́hun, àwọn oníṣègùn ń lò ó. Ó lè jẹ́ tàwọn kiri yó. Ẹ lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n pera wọn ní mùsùlùmí, ẹlòmíì ó tún máa lo ìjáàb. Ẹ máa bá àwọn àbẹ́lẹ̀ oríṣiríṣi, àbẹ́lẹ̀ tó yọ gẹ́gẹ́ bí èrè èèyàn, àwọn nǹkan tó ṣe pé wọ́n la kó àsí, ó lè jẹ́ èyí tó ń wọ̀ sọ́rùn, ó lè jẹ́ tọwọ́, gbogbo tó bá ti jẹ́ sìn fún ẹlẹ́sìn míì, mùsùlùmí ò gbọ́dọ̀ ta. Kò sírú owó tó lè wà lórí ẹ̀. Ó lè jẹ́ ìtọ́ wọ̀ sọ́rùn, ó lè jẹ́ ìtọ́ wọ̀ sídìí, ó lè jẹ́ ìtọ́ wọ̀ sẹ́sẹ̀, ó lè jẹ́ ìtọ́ wọ̀ sétí, gbogbo ó lè jẹ́ ìtọ́ wọ̀ sí ọrùn ọwọ́. Gbogbo ohunkóhun tó bá ti jẹ́ pé ó jẹ́ sìn ẹlẹ́sìn míì, mùsùlùmí ò gbọ́dọ̀ débẹ̀ pé òun ta. Àwọn nǹkan ìṣeré ilé ayé tá a ti sọ tẹ́lẹ̀, instrument de music, àwọn nǹkan wọ̀nyí kì í ṣe ohun tí mùsùlùmí máa ń tà. Àwọn ẹranko tí máa ń fààyàn ya, bóyá èyí tí ń fi eyín fààyàn ya, àbẹ́ èyí tí ń fi èékánná fi báyàn jà, gbogbo àwọn ẹranko wọ̀nyí, àbẹ́ èyí tí ń ṣàyàn, kì í ṣe ẹranko tí mùsùlùmí máa ń tà. Mùsùlùmí ń tejò. Kí ló kan mùsùlùmí àti máa tòkú alámù, òkú agẹmọ kàbẹ̀lẹ́yàn, òkú ìjàpá, igbẹ́yìn ìjàpá? La hawla wala quwwata. Àwọn òwò yóò wò dọ̀tí ni. Tọ́lọ́run bá sọ pé ahallallahu al-bay'a wa harrama ar-riba, ó lè máa ta ewé àkókò, kì í ṣe wọ̀. Ó lè máa ta ewé àjẹ́ òfòlé, kì í ṣe wọ̀. Ewé dóngó mọ́yárò, wọ́n lè wá rà lọ́wọ́ ẹ̀. Èpo gímọ̀ǹgà, ó lè ta. Gbogbo àwọn eléwọ̀n yẹn, egbògi ìwòsàn ni. Islam ò ṣe léwọ̀. Àmọ́ tó bá mélé tó mélé pọ̀ mọ́ ẹ, tó bá papọ̀, yóò jẹ́ ògùn sọ́rí. Mùsùlùmí ò gbọ́dọ̀ máa tarú ẹ o. Àwọn ògùn yìí tí mùsùlùmí bá ń ta, tó bá ń ta, kó má rò pé òun tó kù ní mùsùlùmí o, nítorí pé ihun tó ń ṣe fi ṣe ẹbọ sọ́lọ́hun ni. Ihun táwọn èèyàn ṣe tó pé tó bá ti lè ṣe é báyìí, wọ́n ti kó nínú Islam. Ìwọ wá ń ta nǹkan yẹn fún wọn, má rò pé wọn náà kó ní Islam mọ́, nítorí ìwọ ló ó wà nù sábàbí tó fi yàn kó ní Islam. Báwo ló ti wá ṣèṣirò ara ẹ gbà níjọ́ gbé dàkẹ́ ẹ pé ah, ìmọ̀ ń ta gan ni, kò tún tán síbẹ̀. Inú tó yẹ kí mùsùlùmí máa ta, àwọn nǹkan bíi Viagra, pé àwọn nǹkan lé pé tó bá lò báyìí, ó lè bóbìnrin ṣe níye ìgbà báyìí, ha, ó ń pa ẹni ẹlẹ́ni sáyé ni. Ṣé o lè gbà kọ́ lórú ẹ̀fọ́ ọmọ títí ẹ náà tó bá jóbìnrin? Àbí bẹ́ẹ̀ kọ́, yọ̀dí yọ̀dí tí wọ́n tó bá lò ìdí ó wà fẹ̀rí mọ̀, àbí ìtó jẹ́ kọ́ mú tóbi. Gbogbo àwọn nǹkan wọ̀nyí kì í ṣe ohun tó yẹ kí mùsùlùmí máa ta, nítorí pé ó ń ba àwọn ọ̀mù kan ní jẹ́ kó máa develope nínú ara exagéralement, kó develope kọjá àlà bọ́lá ti gbé kó wá, bó ṣe dá kó wá ní tó fi àwọn ọ̀mùnù sí wa lára, tí ó jẹ́ káwọn nǹkan kan máa develope lára wa. Èyí tí ó yẹ kó wá lọ́lọ́run gbé sí lára. Ìmá wa lọ ṣàlékún pé yá, mo fẹ́ kí n lọ́mú kọ́mú mi tóbi, mísìlòlò. Kí ló fi mísìlòlò ṣe? Ìmọ̀ pé ustaz á sì lè talẹ̀kẹ́, ó lè talẹ̀kẹ́ fáwọn obìnrin, ọ̀ṣọ́ obìnrin lẹ̀kẹ̀, kò sí ohun tó burú. O lè ta góòlù, kò sí ohun tó burú, ọ̀ṣọ́ obìnrin ni. Ọkùnrin lè rà á fún ìyàwó ẹ̀, ìwọ lẹ́sẹ̀. Bọ́kùnrin kan bá lọ rà á tí bá ń wọ fúnra rẹ̀, òun ló lẹ́sẹ̀ yẹn. Tó ká má ṣe gbọ́dọ̀ ṣe mọ́ sọ pé àgbọ́dọ̀ lo góòlù, àgbọ́dọ̀ lo góòlù. Àwọn ọkùnrin ni, àwọn obìnrin ńkọ́, wọ́n lè lo góòlù àtàwọn nǹkan míì náà tí Ọlọ́run bá gbà wá láàyè. Bóyá tó mẹ́nu bà nù tó ṣe pé mùsùlùmí ò gbọ́dọ̀ ṣe lówó. À ń ta mẹ́ṣì ni, à ń ta ẹ̀ bákan náà ti ń pe tójú ìbá yóò jèrè. Àwọn náà morúkọ ẹ̀, Sheikh Gbogbo àwọn nǹkan wọ̀nyí ká gbìyànjú. Wọ́n tún gbé kan dé, òwú Saudi. Ẹ àwọn wọ́n fẹ́ mú bàtà wọnú ẹ̀ ni. Òwú Saudi, nǹkan Saudi ò ṣòwú kankan o. Òwú yìí nípìnlẹ̀ o, Misrọ̀ ni òwú yìí ti kó o. Làwọn kan tà ń gbà kan, làwọn kan wá gbé lọ sí China ni wọ́n lọ ṣe é. Wọ́n ṣe sọ́dọ̀ òwú Saudi ni o. Saudi ò lówù kan tọ̀ o. Òwú tẹ̀ ń kó ní China, òun àti mẹ́ẹ̀sì píríkì nǹkan kan náà ni wọ́n. Ọlọ́wọ́ bó jogún owó tó dáa fún yín jù bẹ́ẹ̀ lọ, kò lórúkọ méjì. Nǹkan SARS ṣáwá lè ta vẹ́ni, ò lè ta vẹ́ni. Aṣá lè ta nǹkan makeup, ò lè ta nǹkan makeup. Islam ò ní kí o má ta nǹkan makeup. Kí ọlọ́wọ́ bá kí ó kó èmi àti yín máa ṣe.
Allahu amin. Sọ́ọ̀sì Ọlọ́run kó bá a san yín lẹ́san rí. Mo rò pé nínú àwọn kan tí ẹ kà kalẹ̀ nísìnyí, ẹ sọ̀rọ̀ kan ọtí. Tá a bá sì wo àwùjọ wa, àwọn tó fẹ́ lè wà nínú ọjà yìí, èyí tó pọ̀ jù náà làwọn mùsùlùmí. Ǹjẹ́ ẹ lè tún jẹ́ kálàyé ó lọ lára kátàkárà nípa ọtí? Ẹlòmíín náà ń bẹ tó já sí wípé òun ò ta, ó kàn fi ẹ̀ fún kiri kan ni pé máa bá mi ta. Ẹlòmíín náà ń bẹ, ilé ẹ̀ ló gbé kalẹ̀ pé ẹ máa lò kẹ́ fi máa ta. Mò ń fẹ́ kẹ́ ẹ fàlàyé nípa ọ̀rọ̀ ọtí nítorí pé bó ṣe gbàlú tó di pé ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí wọ́n ti kó sínú ẹ̀. Bẹ́ẹ̀ bá rí wọn báyìí, ẹ̀tọ́ abira yín lè rí pé kí ló ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí.
Naam, Ọlọ́run kó bá wa kí yín dòkítọ́rù. Ẹ ṣeun níbi ọ̀rọ̀ títẹ́ lọ yẹn. Ọ̀rọ̀ tí yẹn ti wá di mùsíbà ńlá débi pé láwùjọ ẹni tí ò bá mu tí wọ́n tún máa fi ṣe yẹn pé jẹ̀díjẹ̀dí ni ó pa ẹ́, ìwọ tó mu sùkìrì, kàntìtẹ́ sùkìrì tí ń bẹ nínú ọtí ó ju ti sùkìrì rí lọ. Wàláhi làǹzìm. Ẹ rí ọtí, anábì ní alhamur ummul khaba'ith. Ọtí tẹ́ rí yẹn sẹ́, òun ni ìyá tí ń bí gbogbo àbàjẹ́. Bó bá mutí ó dọkọ, tó bá mutí ó jalè, tó bá mutí ó sọ̀rọ̀ àlùfàṣà. Ha, ọmutí, Ọlọ́run bá ṣe ọtí léèwọ̀ ni nínú Al-Qur'an. Ọlọ́run ní ká jáwọ́ níbi ọtí. Eléyìí ìkìlọ̀ pàtàkì ní òun. Bẹ́ẹ̀ náà ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ̀rọ̀, ó kì wá nílọ̀ nípa ọtí mímu. Ẹ wá rí ọtí, ẹni tí mutí nìkan kọ́ ló lẹ́sẹ̀ o. Á bẹ̀rẹ̀ sí ní ká o. Ká bá rò pé ṣé báwo bá wọn mú ẹ, a lè jókòó pẹ̀lú wọn bọ̀n a fi ṣe plẹ̀sì fún wọn ni. Tẹ bá wo gbogbo tó ń bá káàkiri pàápàá láwùjọ yìí sì pé mọ̀mí mọ̀ ẹ́, ọtí mímu ló kún bẹ́ẹ̀. Tó bá ń ṣèyàwó, ọtí mímu ni. Kò sí ohun tó kù tó fẹ́ ṣe lágbé tẹni tó fẹ́ ṣe ìnáwó tó bá ní mi ìfẹ́ rọtí ní ẹ ṣe bí wọn ló fẹ́ rà, àwọn rà fún ara wa, ìwọ má rà fún wa, ìwọ fìyẹn lẹ̀. Má gbà kí wọ́n mú bẹ́ẹ̀ o. Sọ fún ọ pé tó bá pé ẹ má rà wá, tó bá pé òun lókùn tẹ fẹ́ rà wá, ẹ má wà. Ó pè é. Ìwọ tó ń ṣiṣẹ́ léṣẹ́ ọtí, ó lẹ́ṣẹ̀. Akọ̀wé léṣẹ́ ọtí, ó lẹ́ṣẹ̀. Ìwọ tó ń sẹ́ẹ̀fì wọn lọ́tí, ó lẹ́ṣẹ̀. Ìwọ tó jókòó tọ̀mùtí gangan, hum fil wizru sawa, ẹlẹ́ṣẹ̀ kan náà ni gbogbo yín pátápátá. Ẹ máa wá ara àwọn mùsùlùmí, ó lè já lájì, ó lè já lájà, ó lè já fà, yóò háyà ṣọ́ọ̀bù fọlọ́tì. Yóò wá nínú ṣé bó háyà ṣọ́ọ̀bù ni òun ò lè ń posé fún pé kó má ta nǹkan báyìí. Ha, ìwọ náà ti ń pinnu ẹ̀ṣẹ̀. Owó tó ń gbà, owó haramu lówó lòkàsíyàn tó ń gbà, má darẹ̀ láàmú.
Direct ni.
Yóò wá ní owó ìgbẹ́ kírun. Ta ló sọ fẹ́ pé owó ìgbẹ́ rùn tẹ́lẹ̀ náà? Ṣùgbọ́n orú mùsùlùmí ràn bàjẹ́ lọ́wọ́. O ò gbọ́dọ̀ gbà kí wọ́n filé rẹ̀ máa ṣe dèpò ọtí pé wọ́n háyẹ̀ lọ́wọ́ ẹ. Ìwọ náà ti ń pinnu ẹ̀ṣẹ̀ ọtí dépò pé wàá mú bìkan nílé pé náà mú kọ́ bó fẹ́ fi máa ṣe rìtírẹ́tì ni, ẹni tó bá kó gbàbẹ wọ́n àsọ̀bẹ̀ díbi vẹ́ẹ̀tì. Irú nǹkan báyìí a gbọ́dọ̀ bá lọ́wọ́ mùsùlùmí o. Èèwọ̀ ni, mùsùlùmí ò gbọ́dọ̀ háyà lé fún wọn. Kódà tọ́lọ́run bá tún gbàdúrà àwọn mùsùlùmí tó bá pé lágbẹ́jọ́ ọ̀mùtí ní sẹ́ nínú kò tún kí tún ṣe bá o pé èmi máa háyà lé fẹ́ni tó máa mú tí ń lé pé lọ́wọ́ lèmi háyà, ó tún gbalada pé o ò fẹ́ rá burú pẹ̀lú àwọn lòkàtẹ́ tó kù, kó o má tún kọ́ntàmínì àwọn tó kù. Ṣe mọ̀ pé bọ́tífà fẹ́ bẹ̀rẹ̀, ìgò yẹn kọ́kọ́ máa ń romu ọ̀mùtí tó bá rọ́mọ ọlọ́mọ kan lẹ́kọ̀ọ́ wáyé jẹ bí anámì bí àníyàn ni ó lọ jẹ tó wàá bẹ́ẹ̀ gòyì yóò máa rogoru, ó ti kọ́ ọmọ ọlọ́tí mu. Ṣe wá rí ọtí, ìdájọ́ ọtí nínú Islam le. Béèyàn bá mutí nínú Islam, Yàtọ̀ sí pọ́lọ́run ọba ò ní gba ìrun ẹ̀ fún odidi 40 ọjọ́. Nínú ṣẹ̀ríà Islam, a tún gbọ́dọ̀ ná lẹ́gba 60.
Allah.
Aláti ná lẹ́gba 60 wípé ọ̀mùtí díẹ̀ má mutí mọ́. Nígbà tá a sì ní ṣẹ̀ríà Islam tí ó dájọ́ fún wa, ká rántí wípé tó bá dájọ́ fún yàn láyé, wọ́n dí ìyẹ̀kù fún lálùkìyámọ̀ ni o.
Wallahi.
Ṣùgbọ́n nílé ayé ń bí, Ọlọ́run ò ní gbàrún rẹ. Àkọ́kọ́ ohun tó sì fi ṣèṣirò lálùkìyámọ̀, òun náà ni òun tó bá ti wá pàdánù òun, onígbà ládàwẹ̀, onígbà ti zaka, onígbà ti hajj.
La hawla wala quwwata.
Subhanallahi lazim.
La hawla.
Wàdánù tá a fẹ́ torí ọtí ṣe, orúkọ tánàbí pé ọtí ti tó nílàáka pé alhamuru ummul khaba'ith, wípé ọtí tẹ̀rí òun náà ni ìyá gbogbo ohun tí a pè ní ìwà bàjẹ́ pátápátá. Yóò bọ́ àná ẹ̀, kódà yóò tún bu Ọlọ́run.
Ah ah.
Kò dí sí tìjú mọ́ nítorí pé gbogbo tá ń pè lọ́tí yìí, ihun tó ti bu gbogbo làákàyè ẹ̀ mọ́lẹ̀ ni. Ọ̀mù tí ó wá sùn kalẹ̀ yóò máa wá bí ojú òtí ẹni.
Ọmọlúwàbí.
Ẹ wọ́n kọ dá wákàtí dáadáa kan tí wọ́n ní ọmọ kan sọ pé thank you daddy mi, tó kì í ṣe ọlọ́tí. Ẹ ah, ọmọ rẹ tó bá ń rí ẹ, o ti lánàá, o ti ní gbogbo ẹ, báwo ló fẹ́ kó máa wù ẹ? Báwo ló fẹ́ kọ́ lọ́wọ́ máa wù ẹ? O sì fẹ́ ṣàdúrà, o fẹ́ kádùn ẹ gbà.
Subhanallah.
O ti dọ̀tọ̀ Ọlọ́run tó bá mutí lọ́run tó ò di kèfèrí o. O tí di kèfèrí o, ò ń dẹ́ṣẹ̀ ńlá ni o, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ yìí mú ẹ jìnnà sọ́lọ́run. O wá ní kálíjẹ̀nu má dẹ̀ láàmú, o wá ní kí àlejò kan sàṣì ẹ kó má mú ẹ, o wá ní kó má fojú kójú wẹ̀, o wá ní kí bísínẹ́sì ẹ má dàrú, o ní kí gbèsè ayé ẹ kó má bàjẹ́. Gbogbo eléyìí ni mùsùlùmí máa ń ṣọ́ra ẹni fún. Máa ní ẹ ṣe báwo mú ṣe bọ́kọ mi ní mú.
Ah.
Kí lórí ṣe sí èyí tó wá burú pé tàwọn obìnrin tó fẹ́ burú ju tàwọn ọkùnrin lọ nísìn níbi ọtí mímu láwùjọ táwọn fi ń ṣe fáàrí.
Ah. Tọ́. Máa dàgbà.
Tí àwọn obìnrin fi ń ṣe fáàrí láwùjọ, wọ́n mu ọtí ju àwọn ọkùnrin lọ. La ilaha illallah. Àwọn obìnrin wá sí mu sìgá, wọ́n ti mu gbogbo ẹ̀.
Àtọ̀.
Àfi ká bẹ Ọlọ́run kọ́lọ́run kó dá wa padà.
Kò sí tìjú láwùjọ.
A bẹ̀ wá nítorí tọlọ́run. Ìwọ tó jókòó tọlọ́tí lérí táàbù kan náà, wọ́n ń kọ̀ṣẹ́ fún ẹ o.
Bákan náà ni.
Má rò pé náà ṣe bọ́jọ́ ṣe fi wá kó rẹ kó lọ́dọ̀ ẹ̀. Tó bá tó fẹ́ fà wá fàṣẹ ẹ̀, tó bá wà ní ọtí, wọ́n ti máa ń sálámọ̀ sẹ́ pé sàlámù aláìkùm àfá o. Àìní tìjú ní ìjàmọ́.
Mujahara bil ma'siyah ni.
Ò ń ṣàìdá, ojú ẹ̀ tó ń dùn lé pé ẹ ṣeun tẹ́ bá fẹ́ ṣe ẹ̀yin àfa. Àwa ò lè mú yín tí wọn ní ká pè é sàkíyèsí. Ọlọ́run bá wa dá yín padà sídìí Islam raddan jamila. Àwa náà Ọlọ́run kò fẹsẹ̀ wá rí rẹ o.
Allahumma, Ọlọ́run kó bá sẹ́yìn lẹ́sàn rẹ̀.
Àmín.
Nínú àwọn tí a máa ń sábà rí láwùjọ wa níbi tó sì gbalẹ̀ púpọ̀ ni wípé àwọn tí ń ta àgbàdo àbí wọ́n ń ta rẹ̀zẹ̀ nǹkan kan, àgbàdo ló sì pọ̀ lọ́dọ̀ wa níbí. Wọ́n máa ń wá sílé àwọn ilé iṣẹ́ tí ń ṣe ọtí wípé ilé iṣẹ́ báyìí ni máa ń ra ọjà tó Ní pí tó dáa.
ní pírí dáadáa.
Pé àwọn èyí ta tó ń fáwọn èèyàn àwọn tí ilé iṣẹ́
àwọn tó fẹ́ jẹ́ tó fi rọ kàgbàdo.
Ǹjẹ́ èyí máa tajà fún àwọn irú ilé iṣẹ́ bẹ́ẹ̀ ṣe ó lọ báyìí?
Náà mi béèrè dáadáa lẹ béèrè dòkítọ́rọ̀, Ọlọ́run kó bá wa kẹ́yìn. Ṣe rí gbogbo ń sọ pé tó bá dáyà lójú pé tó bá mọ̀ pé òwò tó fẹ́ ṣe ìjọsìn ni, yóò mọ̀ bí tó kó darí òwò ẹ̀ sí.
Wallahi.
Ẹ dákun, ẹ má jẹ́ ká léèrè ilé ayé níbi òwò tá à ń ṣe o. Èrè alkiyama òun ni kẹ́ jẹ́ kó wà nínú ọpọlọ wa. Tí èrè tá a fẹ́ jẹ lálkiyama bá wà nínú ọpọlọ wa, àní ṣìṣe, àní ṣẹ̀ṣẹ̀ gbé. Ẹ rí ẹni tí ń tàgbàdo tó bá ní àníyàn dáadáa pé mo fẹ́ ta fáwọn ẹrú Ọlọ́run kó máa jọ kàgbàdo, kó fi ṣe pòròfọ́ndé fádìyẹ, tẹja kẹja jẹ, nítorí pé ẹja ni ó dàgbà, adìyẹ ni ó dàgbà dáadáa, làwọn náà fi rádìyẹ jẹ.
Oúnjẹ gidi jẹ.
Yóò máa gbà ládàá wípé òun ràn àwọn ẹrú Ọlọ́run òun ràn wọ́n lọ́wọ́ kí wọ́n lè jẹun, kí wọ́n yó, kí wọ́n ní agbára tí wọ́n fi sin lọ́hùn. Ìwọ tó wá sọ pé rárá o, àwọn bá fẹ́ ta lọ́jà tó gbúrú kan kìló kan kò ní ju kásán lọ, àmọ́ bá gbé dé ìzí ní wọ́n rà lọ́mi ní wìsàn. Sórí kò ta ní kásán yẹn lórí lọ́dọ̀ tó pé ọjà tó ń lọ tà fún ẹ tó sì dẹ lójú pé ọtí ni wọ́n fẹ́ fi ṣe, haramu ni. Kò lórúkọ méjì. Ìwọ náà ó tún máa lẹ́sẹ̀ ọlọ́tí o, nítorí pé ìwọ ló ń sẹ́fí, ìwọ ní fìrìsẹ́ wọn.
Gbogbo kàntítẹ̀ tó bá mú lọ́wọ́.
Gbogbo kàntítẹ̀ tó bá mú, ó máa gbà á lẹ́sẹ̀. Bẹ́ẹ̀ sì ni má rò pé owó tó ń ní tí ń pọ̀ ní àlùbáríkà gírí ẹ̀ o, kò sí àlùbáríkà nínú owó bẹ́ẹ̀. Nítorí bẹ́ẹ̀, a kì í fi àwọn èèyàn sílẹ̀ wípé ká ta ohun tí ó yẹ ká tà fún. Bẹ́ẹ̀ náà ni rẹ̀zẹ̀.
Bẹ́ẹ̀ náà ni raisin, o ò gbọ́dọ̀ fàwọn èèyàn tó fẹ́ jẹ raisin sílẹ̀ kó wá ní ẹ wípé ńlọ ta fún ilé ọtí, ń bá ta fún sí premium àti gbogbo nǹkan míì náà tó fi compose ọtí.
Àwọn tiwa tí ń gé ọ̀pẹ.
Ẹ àwọn
tí wọ́n ní wọ́n fẹ́ fi ṣe ẹmu.
Àwọn ẹlẹ́mu.
Tí wọ́n ní wọ́n fẹ́ yọ ẹmu mbẹ̀.
Ẹ rí ìdá ẹmu, ká wú ọ̀pẹ ká la fẹ́ ta ẹmu, òun náà máa ń pè ní àtàn. Òun máa ń dà gẹ́gẹ́ bí omi kan báyìí. Àmọ́ òun náà, báwo náà ṣe máa ń ṣe òun? Ṣé ẹni tó bá gégi ọ̀pẹ, igi ẹ̀yìn tó bá gé kalẹ̀, tó bá ṣe bí ijọ́ mélòó kan, ibi tí igi ọ̀pẹ ti máa ń wù títí máa ń yọ àwọn ọ̀mùnú jáde, àwọn ọmọ kéékèèké ní ibẹ̀ ni wọ́n máa ń dálu. Wọ́n wá gbé àkèrègbè sísàlẹ̀. Tí ó bá ṣe bí ijọ́ 2, ijọ́ 3, ibẹ̀ nìtátẹ́gùn bá ti fẹ́ sí, nítorí wọ́n ti hugi náà kúnlẹ̀, yóò bẹ̀rẹ̀ sí ní jẹrà. Jíjẹrà yóò máa wá jẹ́ kó sẹ omi. Omi tí wọ́n ń sẹ yìí, àbí ká sọ pé ó ń sẹ oje, omi tí ẹni a lè pè lóje, oje máa ń kí omi, yóò máa wá kán, yóò máa kán sínú akèrègbè yìí. Tó bá wá kán bù ṣe, wọ́n wá sọ di òru ẹmu tí wọ́n mu ògùrọ̀, wọ́n tún máa ń pè lógùrọ̀.
gidi
Eléyìí náà wọ́n tún fi máa ń ṣe ọtí ògógóró tó ń pè ní pàyọ́.
Wọ́n fi ń ṣe owó kọ́dà.
Mùsùlùmí ò gbọ́dọ̀ máa lọ bẹ́ mú lóko.
Allahu Akbar.
Ṣé rí, tẹ́ bá fi, Allahu Akbar, tẹ́ bá fi igi ọ̀pẹ yẹn sílẹ̀, igi ọ̀pẹ wúlò gan o. Tí wọn ò bá là, í máa ń bí kinní kan tá a máa ń pè ní, àwọn ẹlòmíín ń pè ní ògòǹgò, àwọn ẹlòmíín ń pè ní wòwò. Ah, vitamin gidi ni tí wọn bá jẹ. Ó fẹ́ dàbí ìdín báyìí ni, kì í ṣe di, í máa ń tóbi báyìí. Igi ọ̀pẹ a máa bí. Kí mùsùlùmí wa lọ dá ẹmu lóko, àbí ọ̀nà ṣe báwo mu tí òyìnbó ṣe bọ́ tí ìbílẹ̀ làwa mú.
Yóò ta ọ̀pẹ fún wọn pé kán fi wọ́n.
Ẹlòmíì tó máa, ìwọ tó ń ta ọ̀pẹ fún ọ pé kán fi máa bẹ mu, ó tún yàtọ̀ sí tẹmu agbé o. Ẹmu agbé tó wà eré igi ọ̀pẹ náà ti máa ń lọ ṣe léyìn igi ọ̀pá. Wọ́n gba agbóhùn náà sí kèrègbè kékeré báyìí ní wọ́n máa dá òun náà nínú ra. Gbogbo eléwọ̀n yìí pátápátá, má alákọ̀ọ́kọ́ náà, má ta igi ọ̀pẹ fún wọn. Sórí kí igi ọ̀pẹ náà jẹrà bẹ́ẹ̀, kó tó má bí wò wò, wọ́n tún máa ń pe kíní kan igi ọ̀pẹ nígbà míì, ìtún máa ń bí kíní kan tá à ń pè ní olú. Olú yẹn náà pè ní champignon. Champignon náà pàápàá nínú oúnjẹ dáadáa tó ni. Àmọ́ nísìnyí, tó bá tẹ̀ fẹ́ ra champignon, o lè rí tòjọ́ mọ́. Bóyá tí ẹ bá dé Kóńgò, tòjọ́ ń bẹ, àmọ́ lẹ́yìn ò lè rolú òjọ́, ó yà lọ rà ní supermarché ni. Àwọn oúnjẹ gidi la pàdánù láwùjọ là jẹ mọ́. Ìdán èèwọ̀ ni mùsùlùmí ò gbọ́dọ̀ ta ọ̀pẹ ẹ̀ fún wọn, fílẹ̀ kó jẹrà bẹ́ẹ̀, Ọlọ́run ló ní. Má sì fi dá ẹ mu dépò wípé ìwọ náà ń kọ́ ó máa lọ tẹmu yẹn fún wọn. Gbogbo eléwọ̀n ìwọ náà ti ń pín nínú ẹ̀ṣẹ̀, nítorí pé ihun tá à ń pè lọ́tí, dandan kọ́ ni kó jẹ́ bíà o, dandan kọ́ ni kó fi gbàdo àti rẹ̀zẹ̀ fi ṣe o. Gbogbo ohun tó ṣe pé tá a bá ti mú, í máa ń jẹ́ kí ká má lè rẹ̀zọ̀ ní mọ́, í máa ń bu ọpọlọ wa, í máa ń bo rẹ̀zọ̀ mọ́ wa, òun ni wọ́n pè ní ọtí o. Gbogbo ohun tá a bá ti mú tó bá ti lè kúfìrí rẹ̀zọ̀ mọ́ wa, tá a lè rẹ̀zọ̀ ní normal, ìbáṣe wọ́n ṣe ń kọ̀m̀pìrìmì ní haramu ni. Bóyá o gbọ́ rí dáadáa, àbí wọ́n ṣe ní fífà síbú, haramu ni. Wọ́n lè ṣe ní parfait, haramu ni.
Ọdún ti pa làákàyè.
Tó bá ti lè pa làákàyè, tí làákàyè ò lè, kò lè rẹ́zọ ní mọ́, kó sọ̀rọ̀ onílàákàyè mọ́. Tó bá ń sọ̀rọ̀ sí Kútọ́nù, yóò máa sọ̀rọ̀ sí Jẹ̀rẹ̀gbé. Níbẹ̀ ni irú nǹkan bẹ́ẹ̀ mùsùlùmí kì í tà, kò sì gbọ́dọ̀ báyàn, kò gbọ́dọ̀ fúnyàn, kò sì gbọ́dọ̀ rà. Kí Ọlọ́run ọba kí ó ṣàlékún dáadáa.
Ọlọ́run kó wá sẹ́yìn lẹ́sàn-án rẹ̀.
Allahumma amin.
Ọlọ́run kó kọjá ara yín pẹ́.
Àmín.
Ọlá àti tóbi Ọlọ́run. Ní lọ́dọ̀ wa níbẹ̀ náà bí nínú ètò tí ó gbalẹ̀ lẹ́yìn ọ̀rọ̀ jẹ̀máṣẹ́.
Naam.
Ǹjẹ́ ẹ lè ṣàlàyé fún wa ìgbà wo ni jẹ̀máṣẹ́ ní iṣẹ́ rẹ̀ wúlò fún nínú Islam, ìgbà wo ni iṣẹ́ rẹ̀ kò lọ, pàtàkì jùlọ àwọn kan tí wọ́n wà bá yín tí wọ́n ti wọ́n tún jẹ́ kí ẹni tó fẹ́ ta nǹkan kó tún gbówó lé, wọ́n máa sọ fún yín pé ọjà yìí wọ́n ń wo ṣe fún ẹni o, iye báyìí ni wọ́n fi ń ta o, yóò tún wá gbé owó lé ọjà fún níwájú olówó ní ẹni tí ń ta nǹkan, tẹ́ ń ta nǹkan gbà tí jẹ̀máṣẹ́ sì ti gbówó lé, òun náà rí wípé kíní yìí ó ń favour tòun ni, yóò sì kíní yẹn owó yẹn ò sì tó bẹ́ẹ̀, yóò sì tún wá gbé owó lé ọjà. Ǹjẹ́ ẹ lè fún àwọn aráalé ní àlàyé láàrin?
Naam, ẹ ṣeun doctor. Ọlọ́run ọba kí ọba wa dúpẹ́ fún yín, kó bá wa sẹ́yìn ní ẹ̀san olóore. Ẹ rí ọ̀rọ̀ nípa dèmàṣẹ́, Islam ò ṣe dèmàṣẹ́ léèwọ̀. Ìhun tí dèmàṣẹ́ gbé Sani làjọ fẹ́ ríran rí. Kí èèyàn máa wá ọjà kó má mọ ibi tó ti lè rí, Àbí kéèyàn fẹ́ tajà kó má mọ àwọn ẹni tó lè rí tà fún, kémi bá wá ẹni tí ó tà á fún, tàbí kémi bá wábi tí ó gbé rajà, kì í ṣe wọ̀ nínú Islam pẹ̀lú àwọn májẹ̀mú. Kò sí ohun tó kan dèmàṣẹ́ láti lọ sọ fẹ́ni tó fẹ́ ta nǹkan wípé wá o, pọ́n 6 ló ń ta o, sùtù ní pọ̀ wọ́n gbóná fún yẹn bíi yóò wá ní pọ́n 4 lérí ẹ̀ ní o, 100 000 ní sọ yẹn o. Tó bá ní pọ́n 2 lérí ẹ̀, 50 000 ló fẹ́ gbà lérí ẹ̀ ní ẹ. Tó bá ní pọ́n kan lérí ẹ̀, 25 francs yẹn pé 25 000 ló fẹ́ gbà. Wọ́n ní àwọn àṣàgbè náà. Dèmàṣẹ́ ẹ̀kọ́ ni ó sọ fún yín pé iye báyìí ni kò tà á. Tí dèmàṣẹ́ bá ti lè sọ bẹ́ẹ̀ fún ẹ, iṣẹ́ ti wó. Owó tí dèmàṣẹ́ fẹ́ gbà ní owó burúkú ni, ọjà tí wọn náà fẹ́ tà ní ọjà àbòsí ni. Ànábì sọ pé unzuru akhaka zaliman aw mazluman. Kò sí ohun tó burú pé mò ń ta kẹ́ ní 2000, ìwọ dèmàṣẹ́ tó bá bá mi méyàn wá, ìmọ̀ ayọ̀ dẹ́sàn dẹ́sàn fún ẹ lérí ẹ̀, halal ẹ̀ ni. Àbí bẹ́ẹ̀ kọ́, à ihun tí mo fẹ́ mú ẹ lọ síbẹ̀ tó fẹ́ lọ ra o, tó bá ra 10, ó máa fún mi ní pọ̀n mẹ́rin mẹ́rin lérí ẹ̀, kò sí ohun tó burú lérí májẹ̀mú, yóò sì sí débẹ̀. Tó ogún ló rà fún mi lówó mi. Islam ò lòdì sí gbogbo eléyìí, àmọ́ kò máa sọ fún bàbá ní bá tajà pé à ẹlòmí dèmàṣẹ́ mi tó máa ń bu owó tí ó ju owó tó fẹ́ fi tajà lọ. Gbogbo eléwọ̀n yìí àbòsí nínú ọjà. Èyí tó wá burú ní tilẹ̀. Ẹ wo ilẹ̀ tá à ń lò lásìkò yìí, kò pé ààrí 25 sur 25 mọ́, ààrí 20 sur 20 mọ́, ó máa wá rí 12 sur 20, 12 sur 18. Pé wọ́n ní Aláàjì, ilẹ̀ tẹ́fẹ́ ta yẹn ó ti tóbi jù, ẹ pín sí méjì, onílẹ̀ ní 24 sur 18 ni o. Wọ́n ní ẹ ṣe ní 12 12. Ṣe rí tó bọ́ sí Carrefour yìí, tó bá pé onítọ̀ fẹ́ ta ogbó ilẹ̀ náà ní 4 millions. Yóò ní Aláàjì náà, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ gé sí méjì, ẹ ṣe ní 12 sur 28. Èyí tó wà lẹ́gbẹ̀ẹ́ ń bí ẹ lè tó ní 1 million 500. Ṣe rí tó bọ́ sí etí títì tó bọ́ sí Carrefour, ẹ tó ní 2 millions 500. Tí bá wá ń gbọ́ pé àá ìwọ̀n tí mo fẹ́ ta 3 millions yóò fẹ́ di 4 millions, bóun ló ṣe kó sí ni ẹ. Ní ó bá bulẹ̀ sí méjì nílé, ó bá fún mọ́ yàn. Ẹ wo nílùú tàwa bẹ́ẹ̀ pé kò sílẹ̀ mọ́, ilẹ̀ wà, àmọ́ pínkúpín tó ń pin ó jẹ́ sanku tọ́nú bí tajà ṣé ò jẹ́ dá. Ẹlòmíràn fẹ́ lè gbénu 8 sí 12. Àwọn dìmàṣẹ́ yìí náà ni onílẹ̀ tí mọ etí ó tàbí pé Aláàjì a máa dọ̀ oṣooṣù ní ìjẹ́fí, ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ tó bá débi, ṣé 4 millions lè fẹ́ tà bọ̀? Àwa dìmàṣẹ́ ti ra wa 7 millions ní kẹ́ dúró sí. Ó sì fẹ́ dúró sí 7 millions, 3 millions yẹn inú kí náà kọ́ sí. Dèmàṣẹ́ náà kan náà tó ta yẹn, ó tún fẹ́ gbowó lọ́dọ̀ bàbá tó ta lẹ̀ náà o, yóò tún gbowó lọ́dọ̀ ẹni tó tún mú wá o. Èyí tó ń lọ fi kún ni haramu ni. Ìwọ náà tó gbà á fún haramu ló gbà fọmọ ìyá rẹ kó máa jẹ. Kò tán síbẹ̀. Ànábì ní tó bá ń gbọ́jà bọ̀ wá sọ́jà, ẹ má lọ pàdé àwọn tí ń bọ̀ wá o. Ànábì ní ẹ má lọ pàdé ará oko tí ń gbé ọjà bọ̀ wá sí àárín ìgboro kẹ́ lọ rà á lérí ẹ̀. Ẹ sì má fún ní pri, ẹjọ́ dọ́ àárín ọjà ni, àárín ọjà ni ó sọ pri jó ta fún. Làtúnkì rọ̀pán. Ẹ má lọ pàdé àwọn tí ń gbẹ́jà bọ̀ lọ́nà pé ọjà ẹyẹ tó bá dọ̀wọ́ iye báyìí ni kò ta o, ó ti di iye báyìí o, àbí bẹ́ẹ̀ kọ́. Yóò ní òun ti rajà náà lérí ẹ̀, kò gbọ́dọ̀ ta fún ẹ̀, kò sí fún lọ́wọ́. Gbogbo àwọn kan wọ̀nyí kò bọ́ sí. Ó tún máa wà ní zongo ẹran ọlápẹ́ ẹ̀gbá Haúsá, òun kọ́ ló lẹ́ran o, àbúfẹ́ ra màálù, òun kọ́ ló ní màálù o, yóò wá dúró pé tòun ni, ó máa wá údù kiri. Àbókí òun ti parí iṣẹ́, bóyá ẹni tó fẹ́ tẹran 80 000 ló fẹ́ ta wá pé náà pé ẹran náà à 160 000 ni o, yóò wá gba owó títí tó bá kó 160 000 fún, yóò wá kó lọ fẹ́ lọ́ràn, yóò yọ owó títí ẹ̀, yóò tún lọ tó fẹ́ gbowó ládàá. Ọ̀tọ̀ lówó okùn, ọ̀tọ̀ lówó ládàá. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ó kù díẹ̀ káàtó nù ṣẹ̀ríà Islam. Tó bá fẹ́ ṣe dèmàṣẹ́, Islam ò lòdì sí, àmọ́ má dá sí iye tó fẹ́ fi ta àti tó fẹ́ fi rà, iye tí wọ́n fẹ́ gbà tó bá mú wọn wá, àbí òun ni kò gbà. Bí ó ṣe jẹ́ nìyẹn.
Ọlọ́run kó bá wa sẹ́yìn lẹ́sàn rẹ̀. Bí a bá sọ kò tán, àmọ́ àsìkò tí wọ́n fún wa kò jù báyìí náà lọ. Ǹjẹ́ ẹ bá wa ṣàdúrà fún àwọn aráàlú?
Tó aṣàdúrà fún gbogbo ẹ̀yin aráalé, abẹ́rẹ́ àdúrà láti rí dókítọ̀rù. Ọlọ́run kí ó bá wa ṣe àlékún dáadáa yín, bá wa ṣe àlékún àlùbáríkà yín. Ọlọ́run jẹ́ rojú rẹ̀ ráyè o. Ọlọ́run má dà yín láàmú. Àwọn ìyàwó, Ọlọ́run kò fún wọn lálùbáríkà. Àwọn ọmọ, Ọlọ́run kò fún wọn lálùbáríkà. Gbogbo ohun tó jẹ́ ẹbí, Ọlọ́run má ṣe bá wa dẹ́nì kọ̀ọ̀kan sí lẹ́bí ilé ìyá àti ẹbí ilé bàbá, àwọn òbí, Ọlọ́run bá wa kẹ́ wọn, kó bá wa gẹ̀ wọn. Àwọn tó ṣolùbọ̀wé ètò àkíyín, Ọlọ́run bá san yín lẹ́san rí iná, Ọlọ́run má jò tán wọ́n yín o. Ọlọ́run kó fa àlùbáríkà sí ohun tẹ́ ẹ ná, ihun tó ṣẹ́kù lọ́wọ́, Ọlọ́run kó fa àlùbáríkà sí. Gbogbo ẹ̀yin tẹ́ wò wá, Ọlọ́run má ṣe dúpẹ́ fẹ́yìn náà. Gbogbo àsìkò tẹ́ lò tẹ́ fi wò wá, Ọlọ́run má ra yín láre. Gbàdúrà tí yín náà jẹ́rí rẹ̀ ní sáré. Gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ń bí, Ọlọ́run má ṣe gbàdúrà tí wọn náà sọ wọ́n dolú. Ọlọ́run tó wọn, ihun tí wọ́n fún wọn ò lè tó, Ọlọ́run bá wa tó wọn, nítorí pé tó bá tó wọn, wọ́n jókòó tíṣẹ́ yóò máa lọ síwájú. Gbogbo àwọn afáṣà àdúrà fẹ́ni kọ̀ọ̀kan yín, Ọlọ́run má ṣe san yín lẹ́san rẹ̀ o. Wa sallallahu ala Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Jẹ́ títí àtúnfọ́n pàdé nínú ètò tí ń bọ̀, kí orí ẹnì kọ̀ọ̀kan wa àti àlùbáríkà wa kó máa lé sí o. Subhanaka Allahumma bihamdik,
nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر.